La rí gbọ́.
Bá mi ò dán mọ́rán bọ̀, ẹ manage.
Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá atagbàntagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe. Ah, mo gé tiẹ̀.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Well, ó ṣeé ṣe kí wọ́n fi wọ́n lẹ̀ láì ní ìjìyà kankan. Ó dẹ̀ lè go the other way because àwa kọ́ ni adájọ́. Adájọ́ gangan gangan ló máa dá ẹjọ́ yẹn. Tiwa ni wípé káwa sọ bí ọ̀rọ̀ yẹn ṣe jẹ́, kóòtù sọ, olùpẹ̀jọ́ kó sì sọ. Tí gbogbo wa bá ti sọ, gbogbo àwa wà ní ọwọ́ adájọ́ láti ní opinion bóyá ó ní ìjìyà tó yẹ kí wọ́n fún àbí kò sí ìjìyà.
Okay, my name is Kayode Olabimisi.
Tẹ́ jẹ́ agbẹjọ́rò fún Bàbá Ìjẹ̀ṣà.
Ìkan ló one of the lawyer, ìkan lára àwọn agbẹjọ́rò fún Bàbá Ìjẹ̀ṣà.
Kẹ́ lè ṣàlàyé fún nǹkan tó ṣẹlẹ̀ nílé ẹjọ́ lẹ́nu.
Ẹjọ́ ìgbẹ́jọ́ ń tẹ̀síwájú. Èní ni àwọn olùpẹ̀jọ́ lọ gbé àwọn ọlọ́pàá tó investigate, tó ṣe ìwádìí nínú ẹjọ́ yẹn. Gbogbo ìwádìí táwọn ọlọ́pàá ṣe, ọ̀gá ọlọ́pàá one inspector ASP Kazeem ló wá jẹ́rìí fún ọlọ́pàá lónìí. Wọ́n gba ìjẹ́rìí, a dẹ̀ ṣe cross examination ní ẹnu ẹlẹ́rìí tí ọlọ́pàá gbé wá. Nǹkan tó ṣẹlẹ̀ lé ní kóòtù ni.
Níbo ló wá lẹ́jọ́ wọn á ń dorí kọ báyìí?
Nǹkan tó tún ṣẹlẹ̀ ni pé ìgbẹ́jọ́ ń tẹ̀síwájú ní ọjọ́ 12 oṣù kọkànlá ọdún 20 ọdún tàwa náà yìí, tó jẹ́ ọ̀sẹ̀ tó ń bọ̀. Nǹkan tá a fẹ́ ṣe ni pé ọlọ́pàá tó kọ́kọ́ ṣe ìwádìí nínú ẹjọ́ yẹn nígbà tó ṣẹlẹ̀ ọjọ́ ní Sábó, òun ló ń bọ̀ láti wá jẹ́rìí ní ọ̀sẹ̀ tó ń bọ̀ tó jẹ́ nìyẹn.
Ìgbà wo la wá retí kí Bàbá Ìjẹ̀ṣà wá sọ̀rọ̀ báyìí, pé wọ́n gbọ́rọ̀ láti
Ní ó dìgbà tí àwọn olùpẹ̀jọ́ tó bá parí tiwọn la tó lè mọ ìgbà tí Bàbá Ìjẹ̀ṣà bá máa wá, àti lè sọ pé bàbá ẹni Bàbá Ìjẹ̀ṣà máa wá sí witness box.
Bí ẹjọ́ náà ṣe ń lọ, kí ni ìrètí yín?
No, ìrètí wa ni pé ìrètí ayọ̀ wà fún wa.
Òfin wà tó de gbogbo àwọn ẹ̀ṣẹ̀ tí oníkálukú bá ṣẹ̀, débi wípé tí wọ́n bá fìdí ẹ̀ múlẹ̀, òfin wà tó ti already fi gbogbo ọ̀nà yẹn kalẹ̀. Ó dẹ̀ dìgbà tí wọ́n bá fìdí ẹ̀ múlẹ̀ kí wọ́n tó lè mọ ìjìyà tó tọ́ sí irú ẹni bẹ́ẹ̀.
Well, the way forward is, I mean, the case is ongoing, right? The prosecution brought in their next witness, the person of ASP Kazim from Panti, because the matter was referred to Panti from Sabo Police Station, where it was first referred, and the police at Panti were the one that now investigated the matter to date. So the police now came to come and testify as part of the prosecution witnesses.
All right, sir. So from the hearings of the ASP, Sir, what can we figure out from what he said?
Yeah.
Like,
Well, he came to testify normally, and we cross-examine him. So all the rest will now be left for the court at the totality or the finality of the matter. Yes. So we cannot make conclusion based on what he came to testify to.
All right, sir. But what's our fate on this case, sir? What should we be expecting?
No, we're very optimistic as far as the defense is concerned. We are very much optimistic. Yes.
Wọ́n ní ìjìyà títí wọn lábẹ́ òfin because òfin ò fààyè gbà kẹ́nikẹ́ni fi ìyà jẹ ẹnikẹ́ni. Ẹni tí ó bá ṣẹ̀, òfin sọ wípé kí wọ́n fà á lé ọlọ́pàá lọ́wọ́. Tó bá wá bọ́ sí wípé àwọn kan lọ́tún àbí ló sì fẹ́ ṣe jungle justice gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, òfin ò fààyè gbà á, nítorí wípé ọ̀pọ̀lọpọ̀ gbà tán bá ti na ẹni yẹn tán, tán wá padà lọ fìdí ẹ̀ múlẹ̀ pé ẹni yẹn ò ṣe é. Báwo ni a ṣe fẹ́ ṣe àtúnṣe sórí ọ̀rọ̀ jungle justice tó ti already ṣẹlẹ̀?
Agbẹjọ́rò ẹ̀ kẹ́tọ́ darúkọ Àwọn kan ń béèrè ń sìn, wọ́n ní ṣé ìdájọ́ òdodo ṣì wà ní Nàìjíríà mọ́ ni?
Jane Olúwa. Ìdájọ́ òdodo wà ní Nàìjíríà. Tí bí Nàìjíríà ṣe rí, a sì ní ìgbàgbọ́ wípé ìdájọ́ òdodo ṣì wà. Kò ń ṣe níbi gbogbo àti ní gbogbo sáà gbogbo ni ò ti sí ìdájọ́ òdodo mọ́.
Kódà ẹ ṣe bá darúkọ yẹn fáwọn tó ń wọ̀ yẹn.
Jane Ogunbíyì Olúwaṣèyí lórúkọ mi.
Tẹ jẹ́ ọ̀kan lára àwọn.
Tí mo jẹ́ ọ̀kan lára àwọn agbẹjọ́rò James Omiyinka tí ṣe Bàbá Ìjẹ̀ṣà.
Kí la rí gbọ́.
Bá mi ò dán mọ́rán bọ̀ ẹ manage.
Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàntagbà ló dé tagbangba ló ti pápá tó ní kí lóníta gbangba ó ṣe. Ah, mo gé tiẹ̀.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mo ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kílárígbọ́ Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé, ẹ máa ní àǹfààní láti jẹ̀gbádùn onírúurú ìṣẹ̀lẹ̀ káàkiri àgbáyé.
Tó bá kọ wájú sí ẹ kó o tá, tó bá kẹ̀yìn sí ẹ kó o tá, tó bá kù wọ nìkan kó o tún ara rẹ pa gẹ́gẹ́ bí ọmọlúàbí. Òun náà ni ọ̀rọ̀ tí a fi ṣíde ètò tòní lórí ètò Bó Ṣe Lọ lórí Kílárígbọ́ TV.
Àjọrò.
Orúkọ tèmi ni Samuel Ọláolúwa Ọlásẹ̀yìndé tí gbogbo èèyàn mọ̀ sí Samuel Ajírébi. Inú mi dẹ̀ dùn láti wà lórí ètò yìí.
Ọ̀rọ̀ tó ń lọ.
Insecurity kò sí right from now.
Iṣẹ́ ń sìn kò sí, wọ́n dẹ̀ sọ pé ẹni tí bá ń pa kò sí nǹkan tí wọ́n máa fi lọ tí ò ní ṣe.
Wọ́n ti ta ẹ̀jẹ̀ Yorùbá sílẹ̀ jù, inú wọn ò dẹ̀ dùn fún nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí.
Nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, Ọlọ́run á jẹ́ kápá ìjọba lè ka.
Ọ̀rọ̀ sunukun.
Kí gbogbo ẹ̀yin aráalé káàbọ̀ lẹ́ẹ̀kan sí lórí àkọ́tún ètò wa, ètò yín, Ọ̀rọ̀ Sùnùkùn. Níbí náà la màá ti máa ń gbẹnulé àwọn ọ̀rọ̀ lọ́ọ̀kan òjọ̀kan, ọ̀rọ̀ lóríṣiríṣi níbi tí gbogbo ohun tó bá ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà àti káàkiri àgbáyé lápapọ̀.
Lágbolágbo.
Security issue is a very sensitive issue in every society.
Ó máa rí kó bá yẹ ṣe dìrọ̀ bàbá rẹ̀ lónìí kiri.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
A jẹ́ wípé ọ̀nà aláràgbà yìí lálẹ́ ẹgbà láti sè é.
Bẹ́ẹ̀ ni, Eléyìí ló ń pè ní intercontinental egg sauce.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé?
Òyìnbó force wa láti máa sọ òyìnbó ni, kì í ṣe tiwa. Èdè tí wọ́n nìyẹn tán bí wọn mọ́ tó gbọ́ mi, so èdè tó bá náà máa gbọ́dọ̀ máa sọ.
Mo fẹ́ràn ìrẹsì àti ṣàkì àti dòdò àti ẹ̀dọ̀.
Wọ́n ti ṣe original yẹn tẹ́lẹ̀, mo gbọ́ ó dẹ̀ ta lẹ́nu rẹ̀ ní kí n jump lórí.
Tẹ bá edit fíìmù tó tẹ́ bá tí ì fi orin sí, tó ń pè ní soundtrack, fíìmù èèyàn tí complete kò tẹ̀ ní mínì.
Láti ilẹ̀ mo ti láì pé kí n máa wo fíìmù. Yẹmí my lover má fìyà jẹ mí o.
KPK kò gbọ̀kẹ̀, Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, ẹ kàn sí Kilarigbo Live TV lórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọ̀nyí: 09018030097 tàbí 09030069885. Ẹ tún lè kàn sí wa lórí àwọn ẹ̀rọ ayélujára wa lórí Instagram @KilarigboLiveTV, Facebook Kilarigbo, lórí Twitter @KilarigboLive. Ẹ bá wa dòwò pọ̀ kẹrẹ́rìn ayọ̀. Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.
Ẹ̀yin olólùfẹ́ ètò Kí la rí gbọ́.
Ẹ káàbọ̀ lórí ètò Kí la rí gbọ́.
Orúkọ mi ni Links Otunu Fast Back Guy.
Yọlá Badmus.
Bukky Wright. Lámìdé.
Eva.
Jimmy Jack. CDQ.
Gbẹ̀ngà Adéyínká.
Táyọ̀ Ṣọ̀bọ́lá.
Ìyábọ̀ Òjó.
Kiss Daniel.
Fírànkẹ́ Òjó Anthony.
Ẹ máa wo
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Mo wà ń bí.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Ẹ máa wọ, ẹ máa fọn.
Kí la rí gbọ́.
Mo kí yín o. Òun lẹ ti ń gbọ́ ẹ.
Ẹ dúró ń bẹ̀ kẹ́ wò.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Ètò gidi ni o.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Fẹ́ràn sọ̀rọ̀.
Ti gbọ́ nǹkan tá a rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Ètò tó dùn ní ò la rí gbọ́.
Má yí kó mẹ́.
Kí la rí gbọ́.
Bílẹ̀ kẹ́wọ̀n rí gbọ́.
Ẹ mọ bó ṣe ń lọ náà.
Kí lẹ rí gbọ́.
Máa wo program yẹn. Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Ẹ máa wò ó.
Ṣé ti gbọ́? Tẹ́ ẹ bá fọwọ́ kan tẹlifíṣàn yẹn, má gbé kúrò.
Kí lẹ gbọ́.
Èdè tó bá náà máa gbọ́dọ̀ máa sọ.
Kí la rí gbọ́ náà ni.
Kí la rí gbọ́.
Kí ni gbogbo wa rí gbọ́?